TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ. Tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ. Tèwe tàgbà, ẹ má fi para. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ̀lú ló laró, ẹ̀tù ló níbọn, kété ló lomi, èjìká sì ló lẹ́wù. Ẹ̀yin lẹni wá o, àwa náà sì la níyín, nítorí pé ẹ̀yin lè yan wa, àwa lè yan yín. Béèyàn bá jẹ́ tẹni, ẹ mọ̀ wípé kì í gbẹ́tò ẹni. Lónìí a tún ti dé náà nìyẹn lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba adániwáyé, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba adániwáyé, adániwáyege, ọbọ̀ rẹ̀ nìrẹ́ ní tìrẹ mẹ̀kúnnù lẹ́kún, ọ̀nà nìna ní tí ná jàǹdùkú ṣìnà lé bàbá wọn. Ọ̀tún ọjọ́ ló fi inú kúlú ṣe lé, bọ́jọ́ bá yọ kúlú ojú máa mọ́. Ọ̀tún aṣọ nírúurúwẹ̀ létí òde, bẹ́ẹ̀ sì rèé ọ̀tún bàtà nírúurúwẹ̀ létí àjò. Lọ́tún lọ́tún lọ́jọ́ yọ, lọ́tún lọ́tún lòórùn ràn, lọ́tún lọ́tún látúndé lákọ̀tún láàárọ̀ òní lára ọ̀tún. À ń súnmọ́dún o, ọdún súnmọ́ wa. Ẹ wo, ire gbogbo ni yóò jẹ́ tiwa, a ní ṣìṣe, a sì ní ṣílẹ̀tẹ̀ láṣẹ Èdùmàrè. Ẹ kú ojúmọ́ láàárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ tèmi, Mr Smoothie lórí afẹ́fẹ́, ọmọkùnrin yín lórí mídíà rèé. Mo dé náà nìyẹn láàárọ̀ òní láti tún mọ fún yín láwọn ìròyìn bó ṣe wà níwájú wa ń bí. Ọ̀rẹ́ jẹ́ ń bẹ̀rẹ̀ sí mú lẹ́yọ kọ̀ọ̀kan èjèèjì láàárọ̀ òní nítorí wípé ààyè ò fẹ̀. Ìròyìn àkọ́kọ́ níta gbangba ìwé ìròyìn Daily Post tí mo ti ń wò ó, níbẹ̀ ni ó ti ń sọ wípé ẹ lọ ṣèwádìí kẹ́sì lọ wọ́ọ̀dì Tinubu, kò í ṣò nìkan, ẹ wọ́ọ̀dì Àkàndé pẹ̀lú ẹ̀, ìyẹn Bísí Àkàndé lórí kíni. Ẹ gbọ́, ẹ dákun, ẹ gbọ́ dáadáa. Òun mú mi bínú, ó jẹ́ má mú mi bínú kí n má bàa tú ọ láṣìírí ni. Gómìnà tẹ́lẹ̀ rí ìpínlẹ̀ Ọ̀ṣun ẹ Oyinlọ́lá, òun ló ń fọhùn bẹ́ẹ̀ tí ń sì ń nàka sí Bísí Àkàndé nítorí kí wà ní. Ẹ gbọ́ ló ní bẹ́ńbẹ́yẹ́kẹ́ lọ́wọ́ kan náà. Omi tó tún wà ń bí, wọ́n ní o jẹ́ mọ́ ba nǹkan jẹ́ fúnra rẹ̀, o jẹ́ mọ́ sọná sílé rẹ̀, ní ọ̀rọ̀ tí ń jẹyọ látẹnu Bọ̀dé George sí ẹnìkan tó ń jẹ́ Àkàndé. Kí làkàndé ṣe ná tí gbogbo wọn ń fọhùn padà sí lọ́wọ́ kan? Ẹlẹ́yọ̀ sọ́kẹ́ ẹ gbọ́ ojúde ìwé ìròyìn Punch, ibẹ̀ náà ni mo ti ń wòrò yẹn o ní déédéé àsìkò yìí. Òmí ẹ̀wẹ̀ tó tún wà wájú mi ń bí, òun ni wọ́n ti ń ṣàlàyé ọ̀rọ̀. Wọ́n ní ààrẹ Muhammadu Buhari ó ti tẹkọ̀ létí lọ sí orílẹ̀-èdè kan tó ń pè ní Istanbul. Ààbò ló ṣe jẹ́, ẹ gbọ́ yẹn náà ló ní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Òmí ẹ̀wẹ̀, wọ́n ní lẹ́ka ètò ìdájọ́ nílẹ̀ Nàìjíríà, wọ́n ní wọ́n fọwọ́ pagi ìkìlọ̀ fáwọn tí wọ́n jẹ́ adájọ́ kan tí wọ́n ní ìdájọ́ wọn ń kọlura wọn lọ́nà wo ni. Ẹ gbọ́ ojúde ìwé ìròyìn Punch, ibẹ̀ náà ni mo ti rí ní ojúde ìwé ìròyìn The Nation, ibẹ̀ mo ti wò míì tó wà wájú mi ń bí tí wọ́n sọ pé ọmọkùnrin kan eléyìí tí wọ́n ló fò sínú odò, ṣé ẹ ti rántí nípínlẹ̀ Èkó lágbègbè kan ní Lẹ́kì, wọ́n ní ọmọkùnrin ọ̀hún wọ́n ti rí òkú ẹ̀ o, wọ́n náà ti ṣe láwárí látinú odò tó kó sí. Ha, èsì Ọlọ́run mọ̀jà kú rèwerèwe o.
Ọ̀dà ẹ̀mí tó tún wà lápá bí òun ló tún sọ̀rọ̀. Wọ́n ní àwọn agbébọn wọ́n ṣekú pa bàbá kan, wọ́n sì jọmọ ẹ̀ mẹ́ta gbé. Nípínlẹ̀ wo ló ti ṣẹlẹ̀? Ojúgbìdì ìwé ìròyìn Punch náà ni mo ti ń wò yẹn náà látàpá bí. Òmí ẹ̀wẹ̀ tó tún ń jẹ ẹyọ látàpá bí, wọ́n ní ọkọ̀ akérò kan eléyìí tó ń gbé àwọn tó jẹ́ agùnbánirọ̀ tán fẹ́ lọ sìnrú ìlú, wọ́n ní bó ṣe ń lọ lójú ọ̀nà nípínlẹ̀ Delta, wọ́n ní lọkọ̀ náà bá laná. Àdúpẹ́ o, àdúpẹ́ fún kínni? Ẹ gbọ́ lórí ọwọ́ yẹn bó ṣe jẹ́ látàpá bẹ̀. Lọ́wọ́ kan náà nìròyìn tó fi ń yé ni wípé ẹni tó jẹ́ agbẹjọ́rò fúnjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà, ó ti sọ wípé ṣe rí ètò ìdìbò gbangba làṣáátá yẹn, bàbá lọ gbìyànjú tán lọ ṣe bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ sí ṣàmúlò rẹ̀, yóò dá wàhálà lẹ́ o. Òun ló sọ fún àwọn wo? Ẹ gbọ́ lápá abẹ̀yẹn náà bó ti jẹ́ ní déédéé àsìkò yìí. Òmíì tó tún jẹyọ síta látàpá bí òun tún ni àwọn kan tó ti fọ̀ sóde, wọ́n ní ìyanu lẹ́nu ńlá gbà ló jẹ́ pẹ̀lú Àkàndé tó jẹ́ wípé ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ àlùfànṣá sọ́básanjọ́. Wọ́n ní ṣerú ẹ̀ ló yẹ kó máa sọ pé nu Ọbásanjọ́ rùn tàbí kó máa tàbùkù ẹ̀? Ta ló sọ? Ẹ gbọ́ ojúde ìwé ìròyìn Punch náà nìyẹn wà. Àwọn agbébọn mọ̀ tún sọ̀rọ̀ míì lóńdó. Kí náà ṣe lóńdó? Wọ́n jí èèyàn mẹ́rin gbé ní àsìkò tí wọ́n ń ṣe ìsìnì nínú ìjọ lọ́wọ́ òru. Wọ́n ń ṣèṣọ́ òru ni lọ́wọ́ níṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀. Ẹ gbọ́ yẹn náà látàpá abẹ. Ẹ wo èyí àtàwọn míì lẹ́gbọ́ lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ ní déédéé àsìkò yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀, eléyìí tá a ti máa ń báwọn ròyìn fún yín lóní ràbájì gan báwọn ìwé ìròyìn ṣe gbé e jáde látàpá bí. Ọ̀dà náà, ẹ jẹ́ kí n wá bẹ̀rẹ̀ sí tó fún yín báyìí lójú òpó YouTube wa tẹ̀ wá wọn tàbáwọn tó hàn bá tí ì bọ́ síbẹ̀, ẹ sọ fún wọn, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like ẹ, kẹ́ ẹ tún pín káàkiri fáwọn ẹlòmíì. Lẹ́yìn náà, kẹ́ ẹ ti aago ìránnilétí eléyìí tí yóò máa sọ fún yín ibi táwọn ètò wa tí wọ́n bá dé lásìkò kọ̀ọ̀kan tá a bá ń gbé e jáde. Lójú ti Facebook, ó rọrùn náà, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, gbàgede ìmọ̀_22. Ṣẹwárẹ́rọ̀ ìbánisọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ ìsàlẹ̀ yẹn gangan lẹ́ẹ̀fi kàn sí yàrá ìpolongo ọjà wa lọ́wọ́ ọ̀rọ̀rùn. Ẹ ṣeun bẹ́ẹ̀ bá ṣe ń ṣe yẹn. Ọ̀dà náà, ẹ já sáré lọ sókè lọ́hùn-ún ká jẹ́ iṣẹ́ kan tó wà wájú wa. Tá a bá tún wá sẹ́nu ró díẹ̀, tá a padà dé, a wá bẹ̀rẹ̀ sí múròyìn yẹn wá fún yín lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ àti lóní ràbájì gan.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Tọ́ ẹ káàbọ̀ padà látàpá abẹ yẹn. BGI TV rèé, Bàbá Gbàgede Ìmọ̀ TV náà lẹ ṣì ń wò, tẹ́ ẹ sì ti ń gbọ́ wa, tẹ́ ẹ sì ti ń rí wa rokoṣo. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi lẹ́ẹ̀kan sí i. Ọ̀dà náà, ẹ já bẹ̀rẹ̀ sí máa mú nítorí pé omi gbóná ìpẹ́ lẹ́nu afàtẹ́lẹwọ́ fọnà kan ìdúró parí ìjà. Ẹ wò ó, ọwọ́ ìpẹ́ ń sàkéèké. Ìròyìn yìí, Daily Post ló gbé jáde. Níbẹ̀ òun lọ̀rọ̀ kan ti ń yọjú kúlẹ̀ sóde wípé ṣe rí, ẹ lọ wádìí kẹsì lọ wọ́ọ̀dì Tinubu, kì í wá ṣò nìkan, ẹ̀tún wọ́ọ̀dì Bísí Àkàndé. Kí nìdí? Wọ́n ní ìsàlẹ̀ ọ̀rọ̀ wọn ó dàbí ipò lẹ́gbẹ̀ẹ́, ó dàbí ipò lọ́wọ́ kan mọ̀kàrúrù nú owó òun, ó dàbí tí ó mọ̀ tó. Òun ni Adébánjọ ń sọ. Ta la Adébánjọ? Ayọ̀ Adébánjọ jẹ́ adarí kan nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re tilẹ̀ Yorùbá.
Òun ló bẹ̀rẹ̀ sí í fọhùn sóde tó sì ń ké sí àjọ tí ń fúngun máwọn tó bá sowó aráàlú bí ò ti sunwọ̀n tá a mọ̀ sí EFCC wípé ẹ wá ń bí ẹ lọ wọ́ọ̀dì Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ aṣíwájú ẹgbẹ́ òṣèlú APC àti Bísí Àkàndé tó náà jẹ́ ara ọmọ gbèmọ̀ léwájú nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún, wípé ń ṣe ni ọ̀nà tí wọ́n ń gbà rówó dàbí tó ní ọwọ́ kan ìrúnú. Adébánjọ wá ń ṣàlàyé ọ̀rọ̀, ó wípé ń ṣe ni Tinubu àti Àkàndé ló jẹ́ pé ọ̀nà tí wọ́n ń gbà ṣe nǹkan kù díẹ̀. Ó ní bò la ṣe mọ̀, ó ní ẹ ti bí wò ó ní nínú ìwé kan eléyìí tí ẹni tí í ṣe Bísí Àkàndé tó gbé sóde tó pè ní Ìkópa Mi, My Participation. Ó ní nínú ẹ̀ eléyìí tó fi lọ́lẹ̀ nípínlẹ̀ Èkó, níbẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ kan tí ò dáa. Ó ní kí ló sọ? Ó ní ṣe ni ó sọ wípé Tinubu ó kọ́lé fún òun tó ń jẹ́ Adébánjọ. Ó níbo nìyẹn ti ṣẹlẹ̀? Ó níbo ló ti wáyé gan? Àtẹ̀jáde yẹn ni wọ́n buwọ́lù látọwọ́ ẹni tí í ṣe adarí ikọ̀ ẹgbẹ́ Afẹ́nifẹ́re yìí. Níbẹ̀ ló sọ wípé ẹ wò ó, gbogbo eléyìí tí Àkàndé ń sọ lẹ́nu yẹn wípé Tinubu kọ́lé fóun sí agbègbè kan Lẹ́kí ní ìpínlẹ̀ Èkó, eléyìí tí ó ń sọ pé wọ́n tún pe orúkọ bẹ̀ ní Adébánjọ Street, ìyẹn onírọ́ tó jìnnà sí èké gidi ni. Ó ní kí nìdí? Ó nìdí ni wípé òun gẹ́gẹ́ bí ẹnìkan, kò sẹ́ni tó yọ bóun kọ́lé òun. Ó ní bò ló ṣe wá máa fi èrìgì yí obì ti tó ńlá. Ó ní ẹni tí í ṣe ọmọ ọdún 93 eléyìí tó fi ń fọhùn sóde padà wípé àjọ EFCC, bó bá jẹ́ lóòótọ́, ẹ̀yin ẹ̀dá múṣẹ́múṣẹ́, ẹ tètè lọ wádìí Tinubu, àníkẹ́ wọ́ọ̀dì Àkàndé náà. Kí nìdí? Nítorí wípé àwọn ẹ̀sùn kan tí ó fi ń kan òun eléyìí tó kọ sínú ìwé ẹ̀ ní tó fi lọ́lẹ̀ yẹn, ó kù díẹ̀ káàtó. Kódà ẹ wò ó, bí ìgbà tí ìbọn bá ń fọhùn ní gbòò, ṣe mọ̀ pé ìbọn kì í ronú kó tó dún? Ìyẹn bẹ́ẹ̀ látàpá bí òmí ẹ̀wẹ̀ tó tún jẹ́ yọ láti ọwọ́ ọ̀sàlẹ̀ bí lórí ọ̀rọ̀ Bísí Àkàndé, olóyè Bísí Àkàndé tó ti fìgbà kan jẹ́ alága fìdíhẹ́ nínú ẹgbẹ́ òṣèlú APC, òun náà mọ̀ sí ní ọ̀rọ̀ wà lórí ẹ̀. Ẹnìkan tó fọhùn jáde, kí lẹ́ni yẹn sọ? Ó wí pé ó jẹ́ mọ́kàn lọ sọ ná sórùlé rẹ̀. Òun ni wọ́n fi ń pagi ìkìlọ̀ fún ẹni tí ń ṣe Àkàndé lórí ọ̀rọ̀ Tinubu eléyìí tó ti ní Tinubu ń ṣe báyìí, ó ń ṣe tọ̀hún fáwọn kan. Bọ̀dé George fọhùn, ó wí pé wò ó, ó jẹ́ tètè lọ yọwọ́ kílàńkò rẹ, kó o sì lọ wọ́gi lé ìwé tó sọ pé ó fi lọ́lẹ̀, eléyìí tó sọ pé ó fi lọ́lẹ̀ fáwọn kan tó wá kọ oríṣiríṣi àwọn nǹkan sí, tí ó mọ̀ pé ìgbésẹ̀ tó gbé ń kù díẹ̀ káàtó ni. Olóyè Bọ̀dé George, òun ló jẹ́ igbákejì alága àpapọ̀ tẹ́lẹ̀ rí fẹ́gbẹ́ òṣèlú People's Democratic Party, PDP. Ó wí pé ṣe rí olóyè Bísí Àkàndé, ọ̀rọ̀ tó ń sọ nínú ìwé kan tó fi sóde tó pè ní Ìkópa Mi, ìyẹn My Participation, ó ló kù díẹ̀ káàtó. Ó sọ̀rọ̀, ó ní ń ṣe ni ó bẹ̀rẹ̀ sí tàbùkù àwọn àgbààgbà kan nílẹ̀ Yorùbá. Kódà ó lè yí ọ̀dà, ó ní n tó yẹni ló yẹni iṣẹ́ mọ̀ wípé okùn ọrùn kò kú yadìẹ, bó bá dẹ̀ yadìẹ kò lè yẹ tí ń fà á. Nítorí náà ló fi yẹ kó tètè lọ wọ́gi lé ìwé yẹn gan o lásìkò tá a wà yìí, nítorí tí wọ́n bá sọ pé òun tẹ̀síwájú nínú ìwé tó ti sọ pé òun fi lọ́lẹ̀, ń ṣe ló ń fi hàn wípé kódà ó ń fi èrè igi yó bí àwọn àgbààgbà ńlẹ̀ Yorùbá lára. Òun ló ń ṣàfihàn. Ìwé ìròyìn Daily Post gbé, ìwé ìròyìn Punch náà ó gbé e jáde látàpá bí òmí ẹ̀wẹ̀ tó tún jẹyọ láti wájú mi ń bí, òun tún ní ìwé ìròyìn Punch tún gbé jáde. Kí ló ṣẹlẹ̀ níbẹ̀? Oyinlọ́lá fọhùn sóde, ó ní béèyàn bá dákẹ́ ta rẹ̀ ó bá dákẹ́ níṣẹ́. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀ rí, ẹni tí í ṣe Ọmọọba Olúṣẹ́gun Ọlágúnsóyè Oyinlọ́lá, òun ló kọ ẹ̀. Ó bẹ̀rẹ̀ sí ṣàlàyé ọ̀rọ̀. Oníṣẹ́ rí alága fìdíhẹ́ tẹ́lẹ̀ rí tó wà fẹ́gbẹ́ òṣèlú APC, olóyè Bísí Àkàndé, ó ní kó jẹ́ mọ́jẹ́ ń tún láṣìírí àṣírí ẹ̀ tí ò bò yẹn tó rò pópò, kó jẹ́ mọ́jẹ́ kí n tú sóde. Kí nìdí abájọ? Ó ní ẹ wò ó, nígbà kan wà tó jẹ́ pé ó kọ́ ilé kan eléyìí tí ó pè ní Bọ́lá Ìgè House sílé ìjọba eléyìí tí ń bẹ nílùú Òṣogbo. Ó ní nínú ilé ọ̀hún tó kọ́ńgbà náà, ó ló ṣe ìfilọ́lẹ̀ rẹ̀, ó ní láì parí ẹ̀, ó ní kò sanwó tán fáwọn akọngílá o. Ó ní ṣùgbọ́n ò torí ẹ̀ wá kégbì ẹ̀ sóde. Ó lóun òun gbìyànjú àti bá a bẹ̀rẹ̀ sí múṣẹ́ ṣe, òun sì sanwó míì fáwọn kọngílá kan lè parí iṣẹ́ náà eléyìí tóun fúnra lára rẹ̀ ti sọ wípé òun ti fi lọ́lẹ̀, òun ti parí ẹ̀ tẹ́lẹ̀, tóun sì ṣiṣọ́ lójú ẹ̀.
Ó ní ṣerú ẹ̀ ló wáyé kó bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ ṣàkàṣàkà kan sóde, kó máa sọ gbá, kó máa sọ tàwo ìkòkò bá sàásùn sóhun tó ń jóyin lọ́lá. Ó ní àá, ó ní kódà, ó ní tá a mọ̀ lámọ̀, ó lájà inú ìwé ò lè bùyàn jẹ. Ó ní ẹjẹ́ sọ̀rọ̀. Ó ní bí tọ́rọ̀ ń lọ yìí, bí ò bá kíyèsára ń tú láṣìírí níròyìn ẹ̀ ń sọ. Ìwé ìròyìn Punch náà ló tún gbé jáde bẹ́ẹ̀ látàpá bí ní déédéé àsìkò yìí. Omi ẹ̀wẹ̀ eléyìí tí ó tún jẹ jáde síta látàpá bí, ó ní onírúurú àwọn èèyàn kan ti bẹ̀rẹ̀ sí tún fọhùn sí olóyè Bísí Àkàndé. Wọ́n ní olóyè Bísí Àkàndé, ó jẹ́ lọ sọ́ra rẹ̀ nítorí ọ̀rọ̀ Tinubu. Ìròyìn ẹ̀ pọ̀, ó fẹ̀. Ìwé ìròyìn Punch gbé dáadáa, ìwé ìròyìn Daily Post gbé, Platform Times gbé, kódà ọ̀pọ̀ àwọn ìwé ìròyìn láàárọ̀ òní nílẹ̀ Nàìjíríà ló gbé jáde o. Bó sì ṣe gbé làwa náà sì ṣe bẹ́ẹ̀ tá a kà á. Ìyẹn bẹ́ẹ̀, àwò gédéǹgbé omi ẹ̀wẹ̀ tó wà wájú mi, ìwé ìròyìn Punch náà ló gbé. Níbẹ̀ ni wọ́n ti ní ààrẹ Muhammadu Buhari kò dáhùn àwọn èèyàn apá àríwá eléyìí tí wọ́n ń pè é pé bàbá ẹ mọ̀ wá kẹ́ ẹ pẹ́ o, ẹ wá ẹ tètè gbìyànjú kẹ́ ẹ wá wọ́nà àbáyọ sí ọ̀rọ̀ pípani lójoojúmọ́ eléyìí tí ń wáyé. Wọn láàrẹ Muhammadu Buhari ṣe ló kọ tí ọ̀gbọ́n tí ò tiẹ̀ ṣe bí ìgbà tó rí wọn. Wọn ló mú ọkọ̀ ojú òfurufú gùn, ó di Turkey. Wọ́n ní òun àtìyàwó ẹ̀ àtàwọn mínísítà bíi mẹ́fà ni. Wọ́n ní bó ṣe gbéra nu o, ó di ibìkan tí wọ́n ń pè ní Istanbul. Wọ́n ní Istanbul ó ní ó ṣe bẹ́ẹ̀ tó gbéra tó lọ ní ilẹ̀ Turkey. Wọ́n ní ó lọ ṣe ìpàdé kan eléyìí tí wọ́n ní ó wà fún ìbáṣepọ̀ ilẹ̀ Turkey àtàwọn ilẹ̀ adúláwọ̀. Wọ́n lòun ló lọ fún ààrẹ Muhammadu Buhari. Ó ní ó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń ké sí lọ́tùn lósì wípé bàbá ẹ wá, ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ Nàìjíríà ó mọ̀ ti dà gan, ẹ tètè wá gbéra. Ṣe bí wọ́n ní àgbà yìí wà lọ́jà kórí ọmọ tuntun wọ́, àgbà sì la sọ pé ẹ jẹ́. Bákan náà ṣe bí ààrẹ orílẹ̀-èdè gan lẹ jẹ́, ẹni a bá sì fi joyè àwòdì ṣe bí dandan ó yẹ kó lè gbádìí ẹ. Ibi ọ̀rọ̀ dé dúró, ẹ gbégbèsè tó lójú tíá, torí náà ẹ wá gbégbèsè. Wọ́n ní ààrẹ ò tiẹ̀ wò bí ìgbèyàn ń sọ̀rọ̀, wọ́n láàrẹ kàn tẹkọ̀ létí ni òkè òkun yá ife tó ń tìyàwó àtàwọn mínísítà kan. Ìròyìn yẹn ní sọ wípé ààrẹ ti lọ Turkey, káàrẹ mú Turkey bọ̀ láti Turkey kó lè di pé ó ṣeé ṣe káwọn èèyàn fi sọdún. Ẹ wo ìròyìn Punch ló gbé jáde bẹ́ẹ̀ látàpá bí tòmí ẹ̀wẹ̀ tí tó ń jẹyọ láwọ̀ mi níwájú mi ń bí òun ni ọ̀rọ̀ àwọn agbébọn tí ń ṣekú pani lọ́tùn lósì. Wọ́n láwọn agbébọn mọ̀ ní wọ́n gbàlú Oǹdó lọ nípínlẹ̀ Oǹdó, wọ́n jí àwọn ọmọ ìjọ kan gbé lásìkò sóòru tó ń lọ lọ́wọ́. Èsì ò ikọ̀ Àmọ̀tẹ́kùn wọ́n lẹ́ẹ̀mọ̀ wá ní ẹ̀ẹ̀mọ̀ tán fi á ṣe ni ẹ̀ẹ̀mọ̀dé tán fi dá wálẹ̀. Ikọ̀ Àmọ̀tẹ́kùn gbéra pa, wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ fímúfínlẹ̀, wọ́n sì bẹ̀rẹ̀ sí lọ múṣẹ́ ṣe takuntakun pèsè àwọn tó jìyàn gbé ìyá gbọ́dọ̀ ṣàwárí wọn. Ìgbẹ̀yìngbẹ̀yìn wọn ni wọ́n ṣàkójọpọ̀ àwọn bíi 75, 75, eléyìí tí wọ́n ní ìwọ̀ ọ̀daràn pín tìmù sọ́wọ́ wọn. Lára wọn ni wọ́n ti wá rí àwọn tí wọ́n ní wọ́n jíyàn gbé nílé ìjọsìn láàkóso òru. Wọ́n ní nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò tí wọ́n kó gbogbo wọn jọ sí Alágbàká Àkúrẹ́ ìpínlẹ̀ Ondo tí í ṣe olú ìpínlẹ̀ Ondo, ìyẹn lákùrẹ́. Wọ́n ní ibẹ̀ ní ọmọkùnrin kan tó pè ń jẹ́ Ìgbẹ́kẹ̀lé Abíọ́dún tó ń jẹ́ afurasí ọ̀kan nù wọn ló sọ wípé òótọ́ ni òun lọ́wọ́ sí ìjínigbé táwọn ti já àwọn mẹ́rin gbé nílé ìjọsìn lásìkò tí wọ́n ń ṣèṣòru ń jẹta òde yìí mọ̀ ni. Àmọ́ apálábá rẹ̀ ṣẹ́gi lánàá tí wọ́n sì padà gbé padà látèkìtì wọ ìpínlẹ̀ Ondo lóní yàjóyàjó àti lóní bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́. Ìgbẹ̀yìngbẹ̀yìn wọ́n béèrè, wọ́n ní bó ló ṣe ṣòro, bó lẹ sì ṣe múṣẹ́ ṣe tẹ́ fi jáwọn èèyàn gbé. Oní nǹkan bí aago 11 alẹ́ ẹ̀yìn làwọn ṣe iṣẹ́ yìí. Ó ní àwọn sì gbé wọn lóní kẹ̀tíkẹ̀tí, àmọ́ lára àwọn tí wọ́n dóòlà kúò lọ́dọ̀ àwọn wọ̀nyí tí wọ́n dóòlà kúò tọ́jọ́ mọ̀ jọ, wọ́n ní náà bá béèrè lọ́wọ́ wọn pé ha èsì ò bó o ní ṣé wọn ò fi nǹkan ṣe ń jù? Ìkan ní ha wọ́n fi nǹkan ṣe àwọn o. Oníkódà wọ́n gba fóònù àwọn, kò mọ́ síbẹ̀ nìkan, gbogbo owó tí ń bẹ lọ́wọ́ àwọn àtàwọn tó jẹ́ ní táwọn ní, wọ́n ní wọ́n gbà á fẹ́lẹ́fẹ́lẹ́ tí ò kú nǹkan kan. Punch ló gbé jáde bẹ́ẹ̀ náà látàpá bí. Lọ́wọ́ kan náà, ẹ̀ka ìdájọ́ ni mo tún sáré wọnú ẹ̀ lọ níbẹ̀. Ìwé ìròyìn Punch náà ló gbé jáde. Nínú ẹ̀ka ètò ìdájọ́, ìgbìmọ̀ kan tó wà fún àbójútó lórí bí ètò ìdájọ́ ṣe ń lọ nílẹ̀ Nàìjíríà, wọ́n fọ̀hún sóde lánàá, wọ́n sì gbégbé sí akin kan. Wọ́n wí pé àwọn adájọ́ kan mọ̀ ní.
Bíi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ní wọ́n ti pagi ìkìlọ̀ fún, tí wọ́n sì ti fi nǹkan ṣe wọ́n díẹ̀. Kí ni nǹkan tó fi ṣe wọ́n? Wọ́n ní ń ṣe ní ipò gbéga tó yẹ kán ní wọn ò ní lè ní àwọn nǹkan kan, ó sì máa dùn wọ́n fún tàsìkò yìí. Wọ́n nídìí abájọ ni pé lórí ìgbẹ́jọ́ kan tí wọ́n gbọ́, eléyìí tó jẹ́ pé igun kan náà, irú ẹjọ́ kan náà ní wọ́n gbé wá sọ́dọ̀ wọn, àmọ́ tí wọ́n gbé gba oko bòmíì lọ, wọ́n ní wọ́n gbọ́dọ̀ jó lamba pa wájú òfin. Wọ́n ní táwọn sì fi mú kí wọ́n mọ̀ pé ń tán sí wọn ọ̀dà, nítorí kò dáa, kò lóko méjì ní kò dáa. Wọ́n lò ní wípé kí wọ́n rí i dájú pé wọn ò ní tẹ̀síwájú kan fún àwọn ọdún díẹ̀, eléyìí tí yóò máa ṣàfihàn wípé bẹ́ẹ̀ bá ti rí ìdájọ́, ẹ máa ṣèdájọ́ òdodo gẹ́gẹ́ bí adájọ́ tá a fi yín ṣe. Ìwé ìròyìn Punch òun náà ló gbé yẹn jáde gẹ́gẹ́ bó ti ṣàlàyé ẹ̀ pé Peter Odili gan ọ̀nbẹ̀ńbẹ̀, òun ló léwájú ìgbìmọ̀ eléyìí tí wọ́n fi ń pagi ìkìlọ̀, tí wọ́n fi ń ṣẹ́ wọn pé ẹ wá ń bí ìjọ́ mi ìbẹ́ bá dán wò ẹ dàn tán. Ìwé ìròyìn Punch òun náà ló gbé yẹn náà jáde látàpá bí. Omi ẹ̀wẹ̀ eléyìí tó tún jẹyọ síta látàpá bí ni àwọn kan tó ti ké sí ààrẹ Muhammadu Buhari. Àwọn ọ̀dọ́ ìlà oòrùn àríwá nílẹ̀ Nàìjíríà ni wọ́n ní ó yá, tètè méré tètè kọ́ gbátẹ̀ láwọn aṣekúpani tí ń ṣekú pààyàn sálẹ̀ yìí, ó ló pọ̀ jù. Ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà, wọ́n ní ìdú ẹ̀kẹ́ múṣe ẹ̀ tí ìmúṣe o, nítorí ojoojúmọ́ ayé yìí ni wọ́n ń ṣekú pààyàn, ojoojúmọ́ ayé yìí ni wọ́n ń jìyàn gbé, ojoojúmọ́ ayé yìí ni wọ́n ń sọṣẹ́ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní pàápàá lápá àríwá. Ó ní kí làwa ń sọ gan? Ó ní ààrẹ, ẹ tètè ntọ́ abáfẹ́mi lẹ́mọ̀sán yín sọ ṣe bóun ló yẹ kó sọ, n tó sì yẹ kẹ́ ẹ ṣe ló yẹ kẹ́ ẹ ṣe. Èmi á ní kẹ́ ẹ wá máa wo nǹkan tẹ́ ẹ yẹ kẹ́ ẹ bójútó, kẹ́ ẹ máa wòran, nítorí kò yẹ o. Ṣé ó dìgbà tó bá tó pa àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tán, àbódìgbà tí àwọn tẹ́ ń ṣèjọba lé lórí tá bá ti run tán lábẹ́ ẹ̀yìn ni? Ìròyìn yẹn pọ̀, ó fẹ̀, ó gùn síbẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn yẹn ṣe kà á lè ṣe kọ́ lèmi ṣe kà á jáde látàpá bí. Omi ẹ̀wẹ̀ tó tún jẹyọ síta lápá bí, ó ní ẹni tí í ṣe agbẹjọ́rò ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà tó tún jẹ́ mínísítà fẹ́ka ètò ìdájọ́, Abubakar Malami, àgbọ̀jẹ̀ amòfin ni, ó sọ̀rọ̀ nínú lẹ́tà kan eléyìí tó kọ sáàrẹ Muhammadu Buhari. Ó ní ààrẹ Muhammadu Buhari, ó níṣẹ́ mọ̀ wípé ètò ìdìbò gbangba làṣáta eléyìí tí ẹ fẹ́ fọwọ́ sí pé kinní kan kan máa lò nínú àwọn ètò ìdìbò láwọn inú ẹgbẹ́ òṣèlú gbogbo, ó máa lè kó nǹkan lẹ̀, kódà ó lè mú wàhálà rògbòdìyàn lẹ̀. Ṣẹ́ẹ̀sì rò pé ò ní léwu lọ́jọ́ iwájú? Ó kọ̀rọ̀ yẹn jáde gẹ́gẹ́ bí wọ́n ti fi sóde látọwọ́ ẹni tí í ṣe olùrànlọ́wọ́ pàtàkì sí ààrẹ Muhammadu Buhari lẹ́ka ròyìn àti polongo, Garba Shehu. Òun ló fìdí ẹ̀ múlẹ̀ wípé ààrẹ Muhammadu Buhari tẹ́wọ́ gba eléyìí tí Malami tó ti kọ́kọ́ ń ṣàlàyé ọ̀rọ̀ lórí ẹ̀ wípé ètò òdìbò gbangba làṣáta ó ṣeé ṣe o kó léwu jọjọ gan gidi ni. Ìròyìn ẹ̀ pọ̀ ńbẹ̀, ó gùn síbẹ̀, mo sáré mu lóní yanyanyan ní Punch náà ló gbé síta ní déédéé àsìkò yìí. Èmi ẹ̀wẹ̀wẹ̀ ohun tún ni ìròyìn míì tó ń jáde ń bí. Wọ́n ní àwọn àgùnbánirọ̀ 18 eléyìí tí wọ́n kúrò ní ibùdó ìfinimọ̀lé ní ìpínlẹ̀ Delta, tí wọ́n sì wá ń tẹ̀ wájú lọ sí agbègbè tí wọ́n pín kó wá wọn sí. Wọ́n ní bí wọ́n ti ń lọ, àwọn 18 kan ní ìpínlẹ̀ Delta ló ti wáyé. Wọ́n ní ṣe ni iná dédé rútú lára ọkọ̀. Kí ló ṣẹlẹ̀? Iná gbì ní o. Wọ́n ní ṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí méré tètè pé kójú ọmọ rí bí gbogbo ara lóògùn ẹ̀. Àmọ́ o, wọ́n ní adúpẹ́ ẹ̀mí ò ṣòfò, ṣùgbọ́n ẹrù ṣòfò. Wọ́n lọ́pọ̀ dúkìá àwọn ọmọ ọlọ́mọ yìí òun ló jẹ́ pé ó bá iná ń lọ. Alūkkóró fún àjọ tó ń bójútó rọ̀ àwọn agùnbánirọ̀ tí ń sìnrú ìlú ńlẹ̀ yìí, ẹni tí ń ṣe Chidi Nnorom, òun ló ṣàlàyé ọ̀rọ̀. Ó ní àdúpẹ́ o, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pẹ́mi ò ṣòfò. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta, òun náà sọ̀rọ̀ jáde, ẹni tí ṣe Bright Edafe, ó sọ̀rọ̀ jáde. Ó ní ẹ wò lórí eléyìí, òun ò tí ì gbọ́ nǹkan kan tó jọ, ṣùgbọ́n gbàrà tí ọ̀rọ̀ bá ti tó hàn létí kò ní béwu dé, àwọn ò máa fi tó níròyìn níbi ọ̀rọ̀ bá já sí lórí ẹ̀ lọ́wọ́ kan lẹ́yìn ọ̀ṣọ́kà. Ìkan náà tún jẹyọ ń bí àwọn agbébọn mọ̀ ní wọ́n ṣekú pa bàbá àwọn ọmọ kan o, wọ́n sì jí àwọn ọmọ ń bí mẹ́ta gbé ní Kaduna. Èsì ò, ibo la fẹ́ fi ọ̀rọ̀ kán máa jínigbé, ibo la fẹ́ fi kọ́ síná? Ìgbà wo gan ni ó tó ròkun gbàgbé ìròyìn lórí kán máa jíyàn gbé? Ìgbà wo ni ó di ohun àfihẹ́yìn tẹ́gun aláré fi sọ? Ẹnìkan ní tó pẹ̀ ń jẹ́ Habib tó wà ní agbègbè Sayenlemu ní Dutsen Abba níjọba ìbílẹ̀ Zaria. Wọ́n ní òun ní eléyìí ṣẹlẹ̀ sí nípínlẹ̀ Kaduna.
Wọ́n ṣekú pa á, bẹ́ẹ̀ ni wọ́n jí àwọn ọmọ rẹ̀ mẹ́ta gbé lọ nígbà táwọn agbébọn ṣàkọlù sí wọ́n náà ṣàkọlù sílé rẹ̀. Ìgbẹ̀yìngbẹ́yìn, wọ́n ní wọ́n pa bàbá wọn, tún jọmọ gbé. Àwọn kan ní hà èsì ò, àwọn agbébọn, ibo ni ẹ fẹ́ sọ ìlú dà? Kí lẹ fẹ́ sọ lẹ̀ yìí dà? Àwọn oníròyìn kàn sí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, ẹni tí í ṣe ASP Muhammed Jalige, wípé bó lọ̀rọ̀ ti rí, oníròyìn ò tí ì tó ń létí lórí ẹ̀ o, póun ṣùgbọ́n wọn máa fi tó wọn létí nígbà bí ọ̀rọ̀ bá ti jẹyọ látàpá bí sọ́dọ̀ ti tòun. Òmí ẹ̀wẹ̀ tó ń bẹ wájú mi bí ó ní tọmọkùnrin kan ò ní ìpínlẹ̀ Èkó, Èkó arómisálẹ̀gbẹ̀lẹ̀gbẹ̀ ibi tẹ́rẹ̀ mẹ́ta tí kìlọ̀ wà. Ìwé ìròyìn The Nation ló gbé. Ọmọkùnrin kan eléyìí tí ó dúró síbi etí odò kan lórí afárá tó yẹn fi bẹ̀rẹ̀ sí ka sílẹ̀ lójú ẹ̀rọ kan tí ọkùnrin kan béèrè lọ́wọ́ ẹ̀ pé ta leléyìí, bó ló ṣe jẹ́, kí ló dé, kí ló ń ṣe ń bí, kí ló ṣe ẹ́? Ebi ó ti ń ṣe yẹn, tọmọ ọ̀hún nígbẹ̀yìngbẹ̀yìn tó ń gbìyànjú àti súnmọ́ tó fò tó sì bẹ́ sínú odò. Ha, èsì ò, wọ́n ní òkú ọmọ náà tí wọ́n ti ń wá látìgbà tó ti bọ́ sódò, táwọn mọ̀lẹ́bí ẹ̀kan ti rí, wọ́n ní ha, wọ́n ti fi ìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ọmọ àwọn ní. Wọ́n ní kódà wọ́n ní àtìgbà yẹn náà ti bẹ̀rẹ̀ sí múṣẹ́ ṣe kán lè rí òkú ẹ̀, ṣùgbọ́n gbẹ̀yìngbẹ̀yìn o, wọ́n ní wọ́n ti padà rókú ẹ̀ lánàá. Eléyìí ló wáyé pẹ̀lú ọmọkùnrin tó ń pe orúkọ ẹ̀ ní Ọlálékan Ọdúnàrè. Wọ́n ní òun ni wọ́n ti fi hàn dé wípé wọ́n ti rí òkú ẹ̀ lẹ́yìn ìgbà tó bẹ́ sínú odò Ẹ̀pẹ́ kan eléyìí tí ń bẹ ní Èkó. Ìrówó ìròyìn The Nation ló ń fìdí ẹ̀ múlẹ̀ lórí ní yàjóyàjó báyìí tí mo sì ń kà síta. Ọ̀kan lára àwọn mọ̀lẹ́bí ọmọkùnrin ọ̀hún tí ò fowókọ rẹ̀ léde, òun ló sọ bí ọ̀rọ̀ dé dúró fún àwọn ròyìn wípé ẹ fọkàn balẹ̀ o, lápá bí àti padà rókú ẹ̀, ṣùgbọ́n ó jẹ́ tó bani nínú jẹ́ pọ̀, àmọ́ tó ṣe é tó fi wá jẹ́ pé wàá lọ rò pé kóun kó sódò ó ní oògùn tó ń ṣe òun. Kódà wọ́n lóòótọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan a máa dádì tí ò ní sọ̀rọ̀, ṣùgbọ́n yóò yá ó yà wọ́n lẹ́nu wípé irú eléyìí lè ṣẹlẹ̀ tó fi di pé orí ẹ̀rọ ayélujára làwọn ti padà rí tọ́ èsì ò kọ́lọ́hún kó máa ṣàánú wa ni àní kú rèwerèwe. Ọ̀dà ìyẹn bẹ́ẹ̀ látàpá abẹ. Ẹ wo ibi náà ni a ti máa fẹ́ ṣẹnuró nínú ìròyìn Ojúmọ́ Aláyọ̀ wa fún ti dédé àsìkò yìí, ṣùgbọ́n abala kejì ló kàn báyìí, èmi tá a tún jọ yànnàná nínú àwọn ìròyìn tá a kà yìí. Èrò tiyín afẹ́kẹ́ máa fi sọwọ́ náà sọwọ́ ṣàlẹ̀ lórí àwọn ìròyìn eléyìí tá a ti gbọ́, ṣùgbọ́n àfẹ́ pẹ̀kẹ́lu àwọn ìròyìn kan kí n tó ṣèyẹn. Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn-ún, tí n bá ti wá dé á tún máa tẹ̀ wájú láti yiri àwọn ìròyìn kan tàbí méjì wò nínú eléyìí tí mo ti kà láàárọ̀ òní. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi, ẹ kú kalẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyin Kẹ́yè Kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà látàpá abẹ yẹn. BGI TV náà ní eléyìí tẹ̀ láǹfààní àti máa wò lọ́wọ́. Ọ̀dà lára àwọn ìròyìn eléyìí tí a fẹ́ kájọ yànnàná pọ̀. Ẹ wo ẹni tí í ṣe olóyè Bísí Àkàndé. Olóyè Bísí Àkàndé ó bẹ̀rẹ̀ sí fi ó fìwé kan lọ́lẹ̀ tó pè ní Ìkópa Mi, My Participation, ní ìpínlẹ̀ Èkó lọ́sẹ̀ tó kọjá, eléyìí tó fi bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lórí àwọn nǹkan kankan. Nínú ìwé yẹn, ó sọ̀rọ̀ nípa àwọn tí ó ní àwọn kan o, ẹni tí í ṣe Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, òun ló kọ́lé fún wọn. Lára ẹ̀ ní ẹni tí í ṣe olóyè Adébánjọ. Ìyẹn bẹ́ẹ̀. Ẹ wo ti ọ̀rọ̀ tó tún sọ tàbá Ọbásanjọ́.
Wọ́n ní ó sọ̀rọ̀ tàbá Ọbásanjọ́ nínú ọ̀rọ̀ ẹ̀. Bákan náà, wọ́n ní ó tún sọ̀rọ̀ lọ tàbá ẹni tí í ṣe Oyinlọ́lá, ìyẹn gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀. Oníkálukú wọn bá bẹ̀rẹ̀ sí fọ̀n sóde. Àwọn kan ní ó dàbí tóòtọ́ ọ̀rọ̀ ń bẹnu ọ̀rọ̀ arákùnrin yìí o, ẹni tí ṣe Bísí Àkàndé. Àwọn kan ní kíni ipe bí ìgbà téèyàn ń kéré igi yóò bí àwọn àgbààgbà la ló jẹ́. Àwọn kan ní ó kù díẹ̀ káàtó. Ẹ ń bá ka àwọn ìwé àti ìfilọ́lẹ̀ ìwé yẹn bó ṣe lọ, yóò mọ̀ tá à ń sọ dáadáa lẹ́kùnrẹ́rẹ́. Ìyẹn bẹ́ẹ̀ lápá abẹ̀yẹn. Ìkejì bí rẹ̀, ẹ wo tọmọkùnrin eléyìí tó lọ kó sódò, táwọn mọ̀lẹ́bí ẹ̀ ti wá sọ pé wọ́n ti padà rí òkú ẹ̀ báyìí. Ẹ̀kan nu wọn sọ pé lóòótọ́ wọn ń dá dì lẹ́kọ̀ọ̀kan, tá dá dúró, tá sì bẹ̀rẹ̀ sí máa ronú. Ìyẹn túmọ̀ sí wípé ọ̀pọ̀ àwọn míì ní ọ̀pọ̀ nǹkan ń ṣe, ṣùgbọ́n ó dáa ká máa túbọ̀ rí dájú pé à ń súnmọ́ àwọn èèyàn, àti pé ìwọ gẹ́gẹ́ bí ẹnìkan tó bá jẹ́ pé ó láwọn kan tó ń gbé ọ lọ́kàn, máa sọnú ẹ jáde ńgbà míì fáwọn tó mọ̀ pé wọ́n jẹ́ àgbààgbà olóye, nítorí wọ́n á lè ràn ọ́ lọ́wọ́ ni o. Orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́ ní èyí ni màá máa fi ṣèlọ látàpá bí. Ẹ wo, ẹ ṣeun púpọ̀, àmọ́ rírì yín. Mọ̀ pé nífẹ̀ẹ́ wa lẹ fi ń gbọ́ wa, nítorí ẹ̀yin lèèyàn wa, wa lèèyàn yín. Béèyàn ò bá jẹ́ tẹni, kì í wò kàn ní ẹni. Ẹ ṣeun tẹ́ ń wò kàn ní wa o. Ẹ̀yin lórí YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ like, ẹ kẹ ẹ sì tí aago rán ni létí, kẹ tún pẹ́ káàkiri. Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ṣe rẹ́rọ̀ ìbánisọ̀rọ̀ sàlẹ̀ yẹn gan lẹ́ẹ̀fì máa kàn sí yàrá ìpolongo ọjà wa lọ́wọ́ rọ̀rùn bí ọ̀dà náà ibi láti máa ṣe lọ́ntorí àìmọ̀démọ̀gẹ́ ìpéǹpéjú lálàfílà bí fìlà bá kọjá péǹpéjú adébábá ṣì ò sí nǹkan. Olúwa tóbi lọ́ba Fáṣùgbà lórúkọ mi. Ẹ ṣeun púpọ̀ o. Ó tún dìgbà kan náà nìyẹn tá a tún máa fi re pàdé lọ́la òde yìí, ṣùgbọ́n ẹ pàdé mi lọ́sàn-án lórí ìròyìn àpapọ̀ àti ní ọwọ́ alẹ́ lórí ìròyìn àgbáyé. Ẹ ṣeun púpọ̀ o, a nífẹ̀ẹ́ yín. Ó dìgbà kan náà, ire o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.